Bàálù méjì forí sọ ara wọn lófurufú, ó dá sí méjì tí ó sì jábọ́ sínú odò pẹ̀lú ènìyàn 64 tí ó wà nínú rẹ̀. Bàálù méjì ti forí sọ ara wọn ní pápákọ̀ òfurufú Reagan Washington ní dédé aago 9 alẹ́ Ọjọ́rú. Àtẹ̀jáde kan tí ẹ̀ka iléeṣẹ́ tó ń bójútó ètò ìrìnnà òfurufú ní ilẹ̀ Amẹ́ríkà fi síta ṣàlàyé pé bàálù akérò ilẹ̀ Amẹ́ríkà kan ló forí sọ bàálù kékeré ẹlikọ́pítà ológun kan lórí afẹ́fẹ́. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lásìkò tí bàálù akérò náà fẹ́ bà lópòpónà bàálù 33, tí ìwádìí sì ti ń lọ nípa ohun tí ó fa ìṣẹ̀lẹ̀ náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lé ní ọkọ̀ panápaná méjì àti ọkọ̀ ìtọ́jú pàjáwìrì fáwọn aláìsàn tó ti wà ní ìkàlẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ o. Ọkọ̀ bàálù náà ló sì jábọ́ sínú odò Potomac tó gba àárín ìlú Washington kọjá, tí àwọn alúwẹ̀ẹ́ sì ti bẹ́ sínú odò láti máa wá àwọn ènìyàn tí ó wà nínú bàálù ọ̀hún jáde. Bàálù ẹlikọ́pítà tó forí sọ bàálù akérò ńlá náà sì wà lẹ́bàá bàálù ńlá ọ̀hún tí ó doríkodò sínú odò náà. Gómìnà ìpínlẹ̀ Virginia Glenn Youngkin òun rọ gbogbo ènìyàn láti máa gbàdúrà fáwọn èèyàn tó forí sọta ìṣẹ̀lẹ̀ yìí, àwọn òṣìṣẹ́ inú bàálù náà àti àwọn ẹbí wọn o. Iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Amẹ́ríkà ti fi ìwádìí rẹ̀ múlẹ̀ fún oníròyìn pé àwọn ikọ̀ adóòlà ẹ̀mí ti ṣàwárí òkú èèyàn 18 tí ó já sínú odò náà nípasẹ̀ bàálù yìí. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.